Tọ́ wọ́n pé àdó mi dún, àdó mi dà, àdó òyà ó tún ti dún lórí ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Chelsea o. Wọ́n pé àdó olóró ó tún ti balẹ̀ sórí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea. Wọ́n pé ní àṣálẹ̀ ní òun mọ̀ tún ní ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n kó àdó olóró lọ sí ọ̀dọ̀ àwọn Chelsea o, tí wọ́n sì sun wọ́n gúrúgúrú, wọ́n ti jóná kẹyìn o. Wọ́n pé Chelsea, Manchester United, wọ́n sun wọ́n, wọ́n jóná gúrúgúrú, àárí eérú Chelsea o. Wọ́n pé Ọlọ́run ọba májèkéṣù ọ lọ́wọ́ sọ̀rọ̀ wa o. Manchester United wọ́n lọ́wọ́ sọ̀rọ̀ Chelsea, Chelsea jóná gúrúgúrú. Ẹni ọ̀bẹ̀rù èṣù, èṣù láàlú ògiri òkò, ẹ̀bọ̀rà búkú ti já látọ̀ pa ọ̀bẹ́lẹ́kún sunkún kẹ́rù ọ̀bẹ́lẹ́kún. Wọ́n gbé ẹlẹ́kún sunkún láàárọ̀ yẹn ń ṣẹ̀jẹ̀. Ikọ̀ ẹgbẹ́ ojúlu Chelsea wọ́n ń sunkún, Manchester United wọ́n ń ṣẹ̀jẹ̀. Àdó burúkú, àdó òyà. Wọ́n gbé Manchester United wọ́n tún ti ṣe kíni, wọ́n ti jùlọ àwọn Chelsea o. Wọ́n pé àtìyá àárọ̀ àtìyá alẹ́, Ọlọ́run má fi kankan jẹ wá o. Wọ́n pé àárọ̀ Chelsea, àárọ̀ ọjọ́ wọn ọ̀dá, ọ̀sán wọn ọ̀dá. Wọ́n pé alẹ́ wọn tá a tún lérò pé yóò dáa díẹ̀. Wọ́n pé Manchester United, àwọn èṣù bèlèjé, wọn ò tún jẹ́ kí wọ́n ṣe kíni, wọn ò jẹ́ kí wọ́n fọwọ́ rọrí o. Wọ́n pé Manchester United wọ́n tún ti bọ́jú alẹ́ Chelsea jẹ́ o. Wọ́n pé ẹ̀yin ará England, ẹ mọ̀ dájú, ẹ jẹ́ káàárọ̀ Chelsea kó sùn, ọ̀sán wọn ò sùn, alẹ́ wọn náà ẹ̀ tún jọ́ dá o. Wọ́n pé àtàárọ̀ ọjọ́ Chelsea ni Chelsea ti bẹ̀rẹ̀ sí ní jìyà títí tó fi dalẹ́ wọn tí Chelsea fi hewu lórí. Chelsea wọ́n jìyà lọ sàárè ni o. Wọ́n pé sáà ti fẹ́ parí, Chelsea sì ń jìyà lọ́nà ni. Chelsea tíìmù àwọn ẹni ìyá tọ̀tẹ́, Chelsea àwọn ẹni ìyà, àwọn Ìyátúndé, Ìyábọ̀dé, Ìyáwùmí, bẹ́ẹ̀ bá ti rí wọn máa pè wọ́n láwọn ẹni ìyà, ìyà èṣù wa, ìyà la fẹ́. Àwọn Chelsea wọ́n tún ti ṣàgbákò lọ́wọ́ Manchester United yẹn ní àṣálẹ̀ o. Àwọn èṣù bèlèjé. Wọ́n pé Chelsea wọ́n fẹ́ lọ bẹ́sù play. Chelsea ẹ̀ bọ́ èṣù, ẹ̀ tako sẹ́sù lórí. Wọ́n pé Chelsea kàn kó gángárà wọn, ẹ̀ ń lọ bẹ́sù play. Wọ́n pé Chelsea, wọ́n pé àwọn Chelsea wọ́n ti lọ báwọn èṣù gbá bọ́ọ̀lù láì bọ́ èṣù, èṣù ti bínú sí wọn o. Wọ́n pé èṣù ó ti wọ́ mọ́ Chelsea lọ́wọ́. Ikọ̀ ẹgbẹ́ tó lọ Manchester United ó ti gbẹ̀mí lẹ́nu Chelsea, àmì ayò 4-1 láwọlé sùn. Ìṣẹ̀dá mi, ìyá àárọ̀, ìyá ọ̀sán àti ìyá alẹ́, Ọlọ́run má fi kankan jẹ wá o. Àwọn Chelsea wọn gbọ́dọ̀ sàmì àdúrà yìí.
God have mercy upon us.